لعبد القادر هل رأيتم مثالا؟ وهل رأيتم من الأكابر سيدا يشابه الكيلاني سيرا وحالا؟ Ètò Quadri Hamzat ó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tàn mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ni mímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa kálọ. Lọ́tùlọ́tù la bọ́lúbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́gbọ̀n wẹ́rin ní. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ ṣáájìyàn lọ́bẹ̀ o. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tọ́mọlẹ̀ kárí ayé. Èmi Alájí Sáyídì Ọlásùnkànmí, àìtí pọ̀ tó a ó máa pọ̀ sí i nínú ọlá, èmi gan bá wọn gbọ́. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá tó ń tọ́mọlẹ̀ fónílé pẹ́ lálejò, lọ́mọdé pẹ́ lágbà, ẹ̀ wá nǹkan fìdílé kájọ farabalẹ̀ gbọ́ ètò yìí o lẹ́nu ọ̀jọ̀gbọ́n onílàákàyè Quadri Hamzat tolúwa fi ṣẹ́rán.
Ẹ jẹ́ kí a máa kí n pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ ẹ bá wà, tẹ́ ẹ bá tó ti ń gbọ́ wa. Tuntun la gbédè o. Ọ̀rọ̀ tẹ́ ń retí tẹ́ ẹ fẹ́ gbọ́, a ti gbédè o. Nǹkan tẹ́ ẹ ti ń retí ká sọ fún yín, a ti gbé wá o. Wọ́n ní wàhálà ti ṣẹlẹ̀, àmọ́ wọ́n ní irọ́ ni, wàhálà ò ṣẹlẹ̀. Àwọn kan ní wàhálà ṣẹlẹ̀, wọ́n tún jiyàn, wọ́n ní wàhálà ò ṣẹlẹ̀. Kí ló dé tí wàhálà fi ṣẹlẹ̀? Wọ́n dákẹ́ lọ gbárí, wọn àti ẹ̀kọ́kọ́ sọ̀rọ̀. Wọ́n ní ibo ni wàhálà ti ṣẹlẹ̀? Wàhálà ṣẹlẹ̀, wọ́n ní kò ṣẹlẹ̀, ẹrù bẹ́ẹ̀ kò ṣẹlẹ̀. Àmọ́ nígbẹ̀yìngbẹ̀yìn, àṣírí padà tú síta pé wàhálà wà. Kódà wàhálà ti pàpà wá ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀ tí wàhálà fi ṣẹlẹ̀? Ọ̀rọ̀ ta ni a fẹ́ sọ tí ó tú wàhálà sílẹ̀? Ibo ni ọ̀rọ̀ ti wó lulẹ̀ gbẹrẹgẹdẹ tí wàhálà fi bẹ̀rẹ̀? Báwo ni wàhálà ṣe bẹ̀rẹ̀ gan? Ṣé lóòótọ́ ni wàhálà bẹ̀rẹ̀? Àṣírí ọ̀rọ̀ tú finally o. Gbogbo nǹkan tí wọ́n ti ń bò, má ṣe bẹ́ẹ̀, má sọ̀rọ̀ síta, má jẹ́ kán mọ̀, wàhálà ti bẹ̀rẹ̀. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ kú lé o. Quadri Hamzat òun ló kọ mi láti QH Radio Studio tá a wà ní Ghana. Ṣe rí, kó tó di pé àwa wọnú agbami ètò lọ, ìpolówó kan péré òun náà ni mo máa mú wá fún yín sìn. Ìpolówó ẹyọ kan péré òun náà ni mo máa mú wá fún yín. Ìpolówó tá a dẹ̀ ń sọ yìí, ó ní í ṣe pẹ̀lú property. Ṣe rí, gbogbo ẹ̀yin èèyàn tó bá jẹ́ pé due to, èmi ò lè fẹnu sọ pé bóyá Nàìjíríà ò dánsìn, ṣùgbọ́n gbogbo ẹ̀yin tó jẹ́ pé for security reasons, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń wá sí Ghana, wọ́n dẹ̀ ti ń wá ra property ní Ghana. Tẹ́ ẹ bá fẹ́ ra lé, ọ̀nà méjì ló pín sí. Ilé wà láwọn àdúgbò tó jẹ́ àdúgbò àwọn olówó ńlá, ilé dẹ̀ wà láwọn àdúgbò olówó kéékèèké. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ra lẹ̀, ilẹ̀ wà láwọn àdúgbò olówó ńlá, ilẹ̀ dẹ̀ wà láwọn àdúgbò olówó kéékèèké. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wá sí Ghana pé fẹ́ wá lò bí 2 weeks, àwọn apartment wà tán lè fi rent fún yín. Àbẹ́yìn tẹ́ fẹ́ lóṣù kan, àbẹ́ fẹ́ wá sí Ghana, ẹ fẹ́ wá wo bó ṣe rí, gbogbo tó bá ti jẹ mọ́ property, iléeṣẹ́ kan bẹ̀ tá à ń pè ní Sell Property Estate and Builders. Sell Property Estate and Builders, iléeṣẹ́ yẹn ló ń rí sí gbogbo nǹkan tó bá ti jẹ mọ́ property. Ẹ já gbọ́ polówó wọn. Tẹ́ bá ti gbọ́ polówó wọn tán, màá wá fún yín ní phone number chairman iléeṣẹ́ yẹn. Ẹ̀yin ẹ pè wọ́n kẹ́ ẹ béèrè nípa pé ẹ fẹ́ ra ilé àbẹ́ fẹ́ ra ilé ní Ghana, àbí anything tó bá jẹ mọ́ property ní Ghana. Wọ́n máa ṣàlàyé fún yín pé àǹfààní kan wà níbẹ̀ tó jẹ́ pé ẹ nídìí kẹ́ ẹ jọmọ Ghana, kò dẹ̀ nídìí kẹ́ ẹ máa gbé ní Ghana, kò dẹ̀ nídìí kẹ́ ẹ ní document Ghana. Ẹni ó bá ti kọ́lé sí Ghana tó dẹ̀ ti ní document lórí property ẹ̀, ó ti tán. Ghana government máa ń tẹ̀lé òfin tiwọn. Nítorí ìdílé, ẹ jẹ́ àgbọ̀ polówó wọn. Lẹ́yìn polówó, màá wá fún yín ní phone number ẹni tó ní iléeṣẹ́ Sell Property. Ẹ̀yin náà kàn tí ẹ pè wọ́n, ẹ bi wọ́n léèrè àwọn nǹkan tẹ́ bá fẹ́ mọ̀ nípa pé téèyàn bá fẹ́ ralẹ̀ sí Ghana, àbò bá fẹ́ ralẹ̀ sí Ghana, àbò bá fẹ́ ní property sí Ghana.
Ẹ bi ọ̀gá àgbà iléeṣẹ́ ìlérí, wọn máa ṣàlàyé fún yín. Ẹ já gbọ́ polówó wọn náà, mò ń bọ̀.
Hey, hey! Sell Property ti kóre dé o. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wù lọ́kàn láti ní ilẹ̀ lórílẹ̀‐èdè Ghana, tẹ́sí máa rówó dọ́là lóṣooṣù. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ralẹ̀ pẹ̀lú ìwé tó pé pérépéré láti kọ́lé sí láì ní wàhálà ọmọ onílẹ̀ kankan nínú? Ẹ má fòyà, iléeṣẹ́ Sell Property ní kẹ́ ẹ kàn sí. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ṣèdókòwò ilẹ̀ tẹ́sí máa rówó lọ́dọọdún, àbí ìdókòwò ilẹ̀ tí yóò mú káyé rọrùn fáwọn ìran tó ń bọ̀ lẹ́yìn? Iléeṣẹ́ Sell Property ló mójúlẹ̀ jẹ́ abẹ́ ṣe ṣe. Ẹ kò tán síbẹ̀, bẹ́yìn bá ń jàrán kan láti wá sórílẹ̀‐èdè Ghana, tẹ́ nílò ilé ìtura láti sùn sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti mọ́tò ọlọ́yẹ tí ó máa gbé yín káàkiri ìlú, ẹ kàn sí wa nílé iṣẹ́ Sell Property. Bẹ́yìn bá wá nílò ilé ọlọ́ràá láti fi dáko aládàá ńlá pẹ̀lú èrè tabua, ẹ̀yin náà ẹ kàn sí wa ní Sell Property. Àwọn ilẹ̀ tá à ń tà fini lọ́kànbalẹ̀ débẹ̀ confam ní bẹ́ẹ̀ sì lówó wọn ò gara pẹ̀lú àwọn document tó pé pérépéré láì ní bayobayo nú. Káàkiri orílẹ̀-èdè Ghana la nílẹ̀ sí. Ó yá, ẹ̀yin náà ẹ gbéra tán, ẹ kàn sí iléeṣẹ́ Sell Property Limited tó wà ní Street 1, Highway Junction, Lakeside Estate, Botwe, Ghana. Ẹ pè +233 5981 4333 tàbí +233 5482 09009. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.sellpropertypro.com. Ẹ bá wa dọ̀rẹ́ lórí Instagram àti Facebook @SellProperty. Sell Property, ilé-iṣẹ́ tó ṣe é fọkàn tán.
Bó ṣe jẹ́ nìyẹn, gbogbo ẹ̀yin lólùfẹ́ wa nípa iléeṣẹ́ Sell Property. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ gbọ́ nọ́mbà wọn yẹn dáadáa, ẹ jẹ́ kí n tún nọ́mbà wọn pè fún yín so that ẹ̀yin náà kàn tí ẹ pè wọ́n, ẹ bi wọ́n léèrè nípa property ní Ghana. Wọ́n á ṣàlàyé oríṣiríṣi àwọn nǹkan tó wà ń bẹ̀ fún yín. Ẹ̀yin náà ó dẹ̀ mọ̀ pé àwọn iléeṣẹ́ ìwọ̀n mọ̀ nǹkan tó ń ṣe. Nọ́mbà wọn lélẹ̀ lẹ́ẹ̀kan sí: +233 548 209 009, +233 548 209 009, +233 548 209 009. Nọ́mbà jò tó já sí iléeṣẹ́ wọn nìyẹn. Now, ẹ já lọ lórí ètò nítorí pé mi ò fẹ́ fi àkókò ṣòfò rárá. Mo fẹ́ ká tètè sọ̀rọ̀ díẹ̀ nípa nǹkan tá a gbé wá. Ǹjẹ́ ẹ mọ̀ pé Ìlànà Ọmọ Oòduà, ṣáájú gbogbo, mo kọ́kọ́ fẹ́ kí olóyè Sunday Igboho, akíkanjú ọkùnrin ogun. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí ò ní kankan ṣe pẹ̀lú olóyè Sunday Igboho, nítorí pé onínú mímọ́, ọlọ́kàn mímọ́ òun lolóyè Sunday Igboho. Mo lè sọ pé bóyá àwọn ọmọ ń pa kínní yìí gan lọ títí tẹ́lẹ̀, ìyẹn nípa Yorùbá Nation yìí. Wọ́n ti ẹni ẹlẹ́ni wọnú ọ̀rọ̀ yìí ni. Ọ̀tọ̀ ní nǹkan tí olóyè Sunday Igboho gbé dání. Ìdí nìyẹn tá a fi máa sọ fáwọn èèyàn pé ẹ má wulẹ̀ jẹ́ abúlóyè Sunday Igboho. Bí ọkàn tí wọ́n ṣe rí làwọn ṣe jáde pé káwọn gbèjà Yorùbá kó tó di pé kìnìún òun yíwọ́. Àdèmọ̀pọ̀ lọ́hùn tó wà lórí àga ọlá ẹ̀, ó máa yọ olóyè Sunday Igboho kúrò nínú ipò tí wọ́n wà yẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká lọ lórí ọ̀rọ̀ bàbá Akíntóyè tí wọ́n jẹ́ olùdásílẹ̀ ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà àtọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ míì. Ẹ mọ igbákejì wọn náà, Professor Wálé Adéníran. Àwọn méjèèjì ti ń ṣe kúlúkúlú kúlúkúlú tipẹ́ lórí ọ̀rọ̀ ìyá Onítìrí. Àwọn náà wà ń bẹ̀. Ẹ wá já fi tìyá Onítìrí ká fi tiwọn sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé ẹ mọ̀ pé akọ́kọ́ ti gbọ́ pé igbákejì bàbá Akíntóyè, ìyẹn Professor Wálé Adéníran, akọ́kọ́ ti fìgbà kan gbọ́ rí pé bàbá yìí ti resign kúrò ní Ìlànà Ọmọ Oòduà. Wọ́n ní irọ́ ni, kò resign, nǹkan tó mìíràn kọ́ yẹn. Ìgbà tó yára tó gbọ́ pé bàbá Akíntóyè ti step down àbí wọ́n step aside ni, ipe wọ́n ní kí bàbá yìí máa ṣe alága lọ. Ìyẹn tó lọ. Ìgbà tó tó yá, ṣe rí gbogbo ohun téèyàn bá fi rọ́kò jọ kò dáa o. Ìgbà tó tún yá, Professor Wálé Adéníran tó bínú jáde ńjọ́ kan pé ká lọ ṣèwádìí bí wọ́n ṣe ná àwọn owó tó wọlé sí Ìlànà Ọmọ Oòduà. Gbogbo ọ̀rọ̀ náà ṣà ń lọ lóríṣiríṣi, bálabàla ló ṣà ń lọ. Now, ẹ̀yin èèyàn, àwa láyọ̀ láti sọ fún yín pé ibi tọ́rọ̀ wá já sí báyìí, ọ̀rọ̀ ti wá di pé kángun kángun kángun, ọ̀rọ̀ ó ti padà kángun síbi kan lórí ọ̀rọ̀ Professor Banji Akíntóyè àti Professor Wálé Adéníran báyìí. Bàbá yìí ti wá láwọn ò ṣe mọ́ o. Professor Wálé Adéníran ti wá láwọn ò ṣe mọ́ báyìí o. Mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú Ìlànà Ọmọ Oòduà àti ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè mọ́, ẹ fi mí lọ́rùn sílẹ̀. Professor Wálé Adéníran, àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀.
Ojú òpó ìròyìn àwọn BBC Yorùbá, ibẹ̀ láti gbé jáde. Mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú Ìlànà Ọmọ Oòduà àti ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè mọ́, ẹ fi mí lọ́rùn sílẹ̀. Professor Wálé Adéníran ló sọ bẹ́ẹ̀. Tó ayé gbẹ̀ngbẹ̀, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ olóòtú adẹ̀kí, gbogbo àwọn aráalé pátápátá tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń tẹ̀lé wa lórí ẹ̀rọ QH Radio. Ẹ kú ìfẹ́ tí ẹ ní sí wa. Ẹ ti mọ̀ pé bó bá ṣe ń bọ́ sílẹ̀ báyìí la máa ń gbé wá sórí afẹ́fẹ́ yín pé kájọ yiri ẹ̀ wò. Àtúntìdé lọ́jọ́ tòní náà ní orúkọ tèmi ní Abímbọ́lá Ọ̀làgbájú tí gbogbo yẹn mọ̀ sí Ayébọ̀bọ̀ Ayé kan Global kan.
Tó ọ̀rọ̀ rèé o, lórí ọ̀rọ̀ tí a ti ń bá bọ̀ tipẹ́tipẹ́. At last, Professor Wálé Adéníran pariwo jáde. Wọ́n láwọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹgbẹ́ èyí tí bàbá Bánjí Akíntóyè dálẹ̀ mọ́, ìyẹn Ìlànà Ọmọ Oòduà àti ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè fúnra wọn. Ọ̀rọ̀ rèé o, kó tó wá di pé a lọ lábẹ́ àwọn ìròyìn tó wà lábẹ́ ẹ̀, ojú wo lẹ kọ́kọ́ fi wo gbólóhùn tí Professor Wálé Adéníran gbé sókè pé mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú Ìlànà Ọmọ Oòduà mọ́ àti ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè? Ìròyìn ní Professor Wálé Adéníran bó ṣe sọ nìyẹn.
Ẹ ṣeun olóòtú. Ṣé bí n bá ṣe ń gbọ́rọ̀ mi kalẹ̀, ṣé ẹni sọ pé mi ò fẹ́ràn Yorùbá Nation?
Irọ́, mi ní sọ bẹ́ẹ̀ níbi tọ́rọ̀ dídó yìí. Ẹ sọ bó bá ṣe wà láti inú.
Bẹ́ẹ̀ bá tiẹ̀ sọ bẹ́ẹ̀, òótọ́ ọ̀rọ̀ mọ́ kòrò, òótọ́ ọ̀rọ̀ lásán. Ọ̀rọ̀ tẹ́ gbé kalẹ̀ olóòtú kò yẹ kó jọ wá lójú torí pé kò jọ èmi lójú. Ní gbogbo ìgbà tó bá di pé à ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation, àwa máa ń sọ pé àkọ́kọ́ máa ń gbóríyìn fún olóyè Sunday Ìgbòho fún iṣẹ́ takuntakun tó ń ṣe láti jà fún ẹ̀tọ́ ọmọnìyàn. Ní gbogbo àtọ́ lọ jà ní gángan tán lọ ń jà kiri fún àwọn ọmọ Yorùbá tí wọ́n ń pa. Tá bá wo gbogbo fídíò ń gbà yẹn, olóyè Sunday Igboho sọ pé báwo ni àwọn ọmọ Fúlàní, àwọn ọmọ Haúsá, wọ́n ṣe máa gbé ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá, wọ́n tún máa béèrè ransom owó.
Ìyẹn jẹ́ nìyẹn náà ó.
Ìpéyàn jẹ́ nìyẹn. Àwọn kan táwọn ń já fún yẹn kó tó di pé wọ́n lọ gbé nǹkan míì lé olóyè Sunday Igboho lọ́wọ́ kan tó gbé wọn débi tán dé lọ́jọ́ tòní. Ẹ olóyè ẹ olóòtú, ọ̀rọ̀ tẹ́ sọ nísìnyí, ṣe rí Professor Wọlé Adéníran, ọlọ́tẹ̀ làwọn náà. Tí máa ti dárúkọ ọlọ́tẹ̀, ẹ má wò pé kò kí n jìnnà lẹ́nu mi, ọlọ́tẹ̀ ni wọ́n nítorí pé Bẹ́ẹ̀ ni.
Ìyẹn Professor Wálé Adéníran.
Kí ló tí mo ṣe pè wọ́n lọ́lọ́tẹ̀? Ká má ṣe gbàgbé ọdún tó kọjá lọ ní December, ebá wọn ni wọ́n kọ́kọ́ declare jáde tí wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ ńgbà yẹn.
Ẹ ṣáà wò.
Nígbà tó wá yá, Professor Banji Akíntóyè, wọ́n ní bàbá ti step aside.
Bẹ́ẹ̀ nígbà yẹn pé káwọn máa ṣe chairman.
Káwọn wá ṣe chairman. Wọ́n dẹ̀ gba chairman. Kí ló dé tí wọ́n gbà nígbà yẹn? Ṣẹ́fẹ́ sọ pé wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Yorùbá ní ara àwọn campus wọn nígbà yẹn ni? Kí ló dé tí wọ́n ń tan gbogbo ọmọ Yorùbá? Kí ló dé tí wọ́n ń tan? Torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ti fi ọkàn wọn, ẹ ti fi wọ́n lọ́kàn balẹ̀ pé ẹ máa gba nation fún wọn, látàrí pé ìyá Onítìrí ti sọ pé àwọn ń lọ sọ́dọ̀ ìyá Àṣàlẹ̀, àwọn ti lọ, àwọn ti kó fáìlì lọ, àwọn ti kó gbá lọ, àwọn ti kó gbogbo document lọ, pé ẹ ipe Queen of England ó ti sálẹ̀ kíyà tó kú ngbà yẹn. Gbogbo ẹ̀ àárín kankan mú jáde. So ẹ olóòtú, nǹkan kan wà láàrin Professor Banji Akíntóyè, Professor Wọlé Adéníran àti ìyá Onítìrí. Nǹkan kan ń bẹ láàrin wọn, bóyá ọ̀rọ̀ owó ni àbí kò sọ̀rọ̀ owó. Torí tí kankan ò bá sí láàrin wọn, ẹ bá yẹ ká gbàgbé pé àwọn tán jẹ́ olórí tán pé àwọn ní àwọn tán ń jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá, àwọn tán pera wọn ní agitators, àwọn gan ló wá di pé àárín ara wọn ò wá gúnmọ́ olóòtú. Nígbà táwọn tán pera wọn ní agitators sí àwọn tán pera wọn leader Yorùbá Nation tán ń jà fún Yorùbá, àárín ara wọn ò gún mọ́. Báwo ni àwọn tó wá jẹ́ followers, báwo ni àárín ara wọn ṣe máa gún? Nígbà táwọn tó jẹ́ leader sáré ara wọn ò bá gún, lẹ́yìn ọ̀dọ́, ẹ̀yin ọ̀dọ́, àwọn ọ̀dọ́ àìmọ̀kànmọ̀kàn, wọn á máa jáde pé àwọn wọṣọ Yorùbá Nation, àwọn ipa àwọn ló ń jà fún ẹ̀tọ́. Ẹ̀tọ́ wo làwọn ń jà fún nísìn nígbà tí àárín àwọn leaders ògùn mọ́? Kí nìdí tí Professor Wọlé Adéníran fi máa jáde nísìn pé àwọn ò ṣe mọ́ pátápátá? Meanwhile, gbogbo yín dẹ̀ dúró lórí pé Yorùbá Nation lẹ̀ ń jà fún. Wọ́n sọ pé akíkanjú òkè yíjú padà ní. Kí ló dé? Kí ló dé tí Professor Wọlé Adéníran máa jáde for now that àwọn ò ṣe Yorùbá Nation mọ́?
Níta ẹ̀ ń sọ ni pé kí náà ń wò tẹ́lẹ̀.
Kí náà ń wò tẹ́lẹ̀ ní gbogbo àtẹ̀yìnwá? Ǹjẹ́ bẹ́ẹ̀ ń ṣe sọ pé ẹ̀ ṣe Yorùbá Nation mọ́ yìí, báwo lè ṣe fẹ́ jẹ́ kó rí lára olóyè Sunday Ìgbòho? Ṣáfẹ́ jẹ́ kó rọ àwọn ọ̀tá ṣẹmọ olóyè Sunday Ìgbòho lára ni pé olóyè Sunday Ìgbòho ṣe bá a sọ fún yín tẹ́lẹ̀, ẹ̀ gbọ́.
Orí ọgbọ́n náà ọ̀rọ̀ tẹ́ ń sọ o, kí lẹ fẹ́ káwọn èèyàn sọ nípa ẹni tó ti tẹ̀lé yín?
Torí ẹ jẹ́ ká wò láti ẹ̀yìn wá, láti December gbà tí Professor Banji Akíntóyè sọ pé àwọn ò ṣe mọ́, àwọn kan tó yẹ pé Wọ́n ń jẹ́ àtẹnijẹ tán tanra wọn. Wọ́n jáde, wọ́n sọ pé torí medical issue, ara bàbá ò gbé wọn, bàbá fẹ́ lọ sinmi ni bàbá ṣe lọ jókòó dígbà yẹn. Bàbá tún padà dé wípé àwọn ti retain post àwọn padà. Ní gbogbo yẹn, ìgbà tó bàbá Bánjí Akíntóyè náà sọ pé àwọn fipò lẹ́gbà yẹn, báwo lè ṣe fẹ́ jẹ́ kó rí lára olóyè Sunday Igboho? Ipe torí irú àwọn bàbá yẹn náà ni wọ́n fọ́ lé, àwọn náà gbé iṣẹ́ lé olóyè Sunday Igboho lọ́wọ́ pé Yorùbá Nation ní ká wá jà fún, torí ọ̀tọ̀ ní focus olóyè Sunday Igboho ń gbà yẹn.
Ọ̀tọ̀ ní focus.
Focus olóyè Sunday Igboho ni pé àwọn tí wọ́n ń yan Yorùbá jẹ nílẹ̀ Yorùbá làwọn ń jà fún, tí àwọn yẹn dẹ́ support wọn.
Wàláì, ẹ pẹ̀lẹ́.
Àwọn èèyàn pull support fún wọn gbà yẹn, gbogbo Yorùbá pull support. Gbogbo tó ti di gbó ti ń dọ̀rọ̀ Yorùbá Nation làwọn ti ń step sẹ́yìn pé ah, èwo tún ní nation tá a fẹ́ gbà? So possible ni? Torí àwọn kan ti rí ọjọ́ ọ̀la, wọn ti rí ọ̀kan pé Yorùbá Nation tá à ń sọ, a kàn ń da omi sínú apẹ̀rẹ̀ ni, àfi táwa fẹ́ tanra wa. Bàbá Akíntóyè, ẹ̀yìn kúrò ní last ní December tó kọjá, ẹ tún padà ní January pé ẹ tún ti padà retain post yín padà. Professor Wọlé Adéníran, ẹ náà tún sọ pé ẹ ṣe mọ́. Báwo lẹ ṣe fẹ́ jókòó rí lára olóyè Sunday Igboho? Eléyìí gan lásán lè mú ẹ̀dùn ọkàn bá olóyè Sunday Igboho. Àwọn nǹkan báyìí gan lásán lè jẹ́ kí olóyè Sunday Igboho máa wò pé ṣáwọn ọ̀tá ò ní yọ àwọn báyìí. Inú ọ̀rọ̀ yìí gan lásán tó láwọn ò ṣe mọ́, ọ̀pọ̀lọpọ̀ ní ó máa gbé news jáde pé ṣé bá a sọ fún olóyè Sunday Igboho ń gbà yẹn kó mọ̀ bá wọn tẹ́wọ́ gbà.
Pé àwọn èèyàn máa fẹ́ lẹ́nu ọ̀rọ̀ lórí olóyè Sunday Igboho.
Bẹ́ẹ̀ ni olóòtú, àwọn èèyàn máa lẹ́nu ọ̀rọ̀ torí pé nǹkan tó ṣẹlẹ̀ yìí, àwọn tó láwọn ò ṣe mọ́ yìí, wọn kì í ṣe Mr o, wọn kì í ṣe ọ̀gbẹ́ni o, professor ni wọ́n o.
Professor.
Olóòtú, kọ́dé tó lè fún ẹni professor ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ti ṣiṣẹ́ takuntakun débẹ̀ ni. Nígbà tí irú Professor Wọlé Adéníran láwọn ò ṣe mọ́, tó bá dọ̀la tí Professor Akíntóyè tó bá
tọ́nà bá tó láwọn ò ṣe máa ń kọ́.
Àwa sọ Yorùbá Nation di nǹkan tá fi ń gbá igbá ṣeré ọwọ́.
Ẹ tiẹ̀ wá try lẹ́nu.
Meanwhile, ọ̀pọ̀lọpọ̀ tó wà ní diaspora, ó ti fi ọkàn balẹ̀ wípé ẹ máa gba Yorùbá Nation fáwọn. Nítorí ẹ̀mọ́ ọ̀pọ̀lọpọ̀ tó wà ní diaspora tó fi ń tẹ̀lé Yorùbá Nation ní pé kò ju wípé ibi táwọn náà wà kò rọrùn fáwọn náà, ó wù àwọn káwọn náà padà sílé. Ọ̀pọ̀lọpọ̀ ló wà ní òtútù, ọ̀pọ̀lọpọ̀ ló wà ní depression, ọ̀pọ̀lọpọ̀ ní òrìṣẹ́ ṣe mọ́ nínú òkèèrè, ọ̀pọ̀lọpọ̀ ló yẹ pé iṣẹ́ kékeré tó ń ṣe gan inú òtútù ni. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ padà sílé. Wọ́n dẹ̀ wí pé ọ̀nà táwọn fi lè padà sílé kọ́kà àwọn fi lè balẹ̀ ní pé Yorùbá Nation tẹ́lẹ̀ fẹ́ gbà fáwọn yìí. Ó wá dẹ̀ pé àwa wọ́n wá sọ Yorùbá, wọ́n wá sọ di business. Wọ́n sọ business pé
Plan gidi dẹ̀ ni tó bá yẹ kí wọ́n rí gbà.
Ipe ọjà yìí o, ẹ jẹ́ ká package ẹ̀ dáadáa. Tá a bá package ẹ̀ dáadáa, a máa lè rí ta. Ìtẹ́ṣe nìyẹn. Wọ́n package Yorùbá Nation torí tí wọ́n gbé sí olóyè Sunday Igboho nu, ó ní olóyè Sunday Igboho ń sọ jáde. Tí olóyè Sunday Igboho bá mọ̀ pé ibi tó máa bá já nì, èmi ò rò bí olóyè Sunday Igboho máa tẹ̀lé wọn láti ilẹ̀. Olóyè Sunday Igboho táwa mọ̀ ń gbà yẹn ni pé wọn kì í fẹ́ jẹ́ kí ẹnìkan yan ọmọ ẹnìkejì jẹ.
Kọjá fẹ́ tọmọnìyàn.
Ìrẹ́jẹ olóyè Sunday Igboho fẹ́. Wọ́n máa ń jàfẹ́tọ̀ ọmọnìyàn ni.
Wọ́n dẹ̀ lọ gbé kínní ìbá olóyè.
Ìjà tó ń jà fẹ́tọ̀ ọmọnìyàn ló mú wọn débi pé wọ́n ń jà fáwọn ọmọ Yorùbá tí àwọn Haúsá tó ń pajẹ, tí wọ́n ń gbé ní àwọn kidnapping. Òun ni focus olóyè Ìgbòho gbà kó tó di pé wọ́n lọ gbé ọjà yìí bá wọn pé ọjà yìí jájọ ta. Olúwa di pé olóyè Sunday Igboho wà nù àkàmọ́ báyìí.
In fact.
Nǹkan tí àwọn Professor Wọlé Adéníran ń ṣe àti Professor Bánjí Akíntóyè olóòtú, ẹ mẹ́jẹ̀ ká tara wa àti ìyá Onítìrí, wọ́n ń dojú ti Yorùbá. Mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà, àwọn olórí adé wọ́n máa sanction wọn pé ètò ẹ̀ ṣe tó, wọ́n ń dojú ti Yorùbá olóòtú. Ẹ jẹ́ ká wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti convince nípa Yorùbá Nation yìí. Ó káwọn yẹn ti balẹ̀ pé àwọn máa gba Yorùbá Nation fún wa. Ẹ ò bí bàbá Akíntóyè ṣe ń lẹ́nu ní December pé àwọn máa gba Yorùbá Nation fáwọn èèyàn, wọ́n dẹ̀ mọ̀ káwọn èèyàn balẹ̀. Àyìn wá ń wo pé ṣé ẹ fẹ́ gbé olóyè Sunday Igboho wá láti Benin wá declare Yorùbá Nation ni, láì ṣe pé láì ṣe ìlú tí ò ní, tí ò lọ́ba, tí ò ní joyè. Ẹ jẹ́ ká wọ́rù kan báyìí. Ẹ jẹ́ ká wo àwọn ọmọ tí wọ́n pa ní ọjọ́ ta ní ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn. Ṣé bàbá Bánjí Akíntóyè iṣẹ́ tiẹ̀ jáde lórí social media kí wọ́n sọ pé ẹ̀yin tí àwọn ọmọ tí wọ́n pa o, àwọn òbí wọn o, ẹ abẹ̀ wọn kí wọ́n kọ́ wọ́n bínú o, ẹ kọ́ tiẹ̀ sọ̀rọ̀ ọ̀túnú. Wọn ṣe gbogbo eléyìí. Bàbá Professor Wọlé Adéníran, àwọn ọmọ tí wọ́n pa ní ọjọ́ ta, ṣé jáde lórí social media? Bẹ́ẹ̀ ṣe jẹ́ leader Yorùbá Nation, ẹ̀yin dẹ̀lẹ́ send voice rẹ̀ tẹ́ ẹ ní káwọn ọmọ jáde, torí pé àwọn ọmọ tó jáde, wọn jáde torí pé wọ́n fẹ́ gbowó, wọn jáde torí pé wọ́n fẹ́ gbapò bọ́, nítorí pé wọ́n nífẹ̀ẹ́ Yorùbá ni.
Lọ́mọlọ́mọ ṣe jáde ni wọ́n ṣe pàdé ikú tó pa wọ́n. Ṣùgbọ́n àti àwọn ọmọlọ́mọ ti wá kú, ǹjẹ́ wá jáde lórí social media kí ẹ tiẹ̀ sọ̀rọ̀ pé àwọn tí wọ́n pa o? Ṣùgbọ́n ẹ tẹ́ lè jáde fún ni pé kí ẹ ní pé ẹ ṣe Yorùbá Nation mọ́. Àwọn tó ti wá fẹ̀mí ṣòfò nínú Yorùbá Nation kọ́?
Àtàwọn tó ń fẹ̀mí tẹ̀lé wọn.
Àtàwọn tó ń fẹ̀mí tẹ̀lé yín, so kò níbi tá ń lọ nìyẹn.
Wọ́n máa wà disappointed nìyẹn pé ah.
Ẹ wá fi wọ́n gbá game. Olóòtú, tá a bá tiẹ̀ wọ́n, àwọn tó tiẹ̀ ń tẹ̀lé wọn, ṣé wọ́n tiẹ̀ ní freedom? Wọ́n lè lọ bí iṣẹ́, wọ́n lè padà sílé.
Bẹ́ẹ̀ ni, wọ́n lè lọ rí ìyàwó àtọmọ.
Àwọn tó ti kú lórí ọ̀rọ̀ Yorùbá Nation tí wọ́n ti gbé nìyẹn.
Ọ̀rọ̀ ńlá ni.
Olóyè Sunday Igboho tó wà láhàámọ́. Àwọn ọ̀tá máa fi wọ́n ṣe ẹ̀yẹ́ nìyẹn pé ṣe bá a sọ fún Olóyè Sunday Igboho.
Nǹkan ńlá ni. Ṣáà tí ni ọmọ tẹ̀lé wọn.
Ṣáà ni ọmọ tẹ̀lé wọn. Bóde ẹ̀ńkẹ́ bá ṣe ń sọ níbi, Olóyè Igboho náà tó bá rí news yẹn kà níbi tó wá wà báyìí, Ẹ̀dùn ọkàn ni ó jẹ́ fún wọn nígbà táwọn tó bá jẹ́ professor tó jẹ́ leader ní Yorùbá Nation.
Àwọn náà máa rí i. Tẹ wá lẹ̀ ṣe mọ́.
Tẹ wá lẹ̀ ṣe mọ́ nísìn.
Ẹ̀yin lẹ̀dẹ̀ tì mí sí kíní yìí o.
Táwa ni kó máa bọ̀ ẹ́ pé kó wá ṣe leader. Meanwhile, ẹ̀yin lẹ mọ̀ grassroots Yorùbá Nation bó ṣe bẹ̀rẹ̀. Ẹ̀yin lẹ mọ̀ bó ṣe bẹ̀rẹ̀, ẹ̀yin lẹ wá lẹ̀ ṣe mọ́ nísìn. Bó ṣe láwọn ò ṣe mọ́ yìí, ìyá Onítìrì àtúwá rí ọ̀rọ̀ míì sọ.
Àbí wọ́n tún ti fìyẹn ká point.
Ìyá Onítìrù wọ́n á tún fi mú point jáde pé ṣé bá a sọ pé nínú ẹyí pé nǹkan báyìí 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 ni wọ́n ń ṣe tí wọ́n fẹ́ jẹ́ ká sọ. Ìyá Onítìrì máa rí ọ̀rọ̀ mú jáde ipe báyìí kásá báyìí káwòdì. Ìjọ yẹ káwọn tó jẹ́ leader Yorùbá Nation máa ṣe báyìí? Àwọn ò ṣe Yorùbá Nation, Nàìjíríà làwọn ń ṣe, wọ́n Nàìjíríà làwọn ń ṣe. Torí wọ́n Nàìjíríà táwa ń ṣe làwa ṣe ń pull pé Yorùbá gidi làwa náà. Ṣùgbọ́n Yorùbá Nation tí wọ́n ń ṣe yìí kò lè work for now. Ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Tá bá sọ pé Yorùbá Nation lè work for now, kì í ṣe pé ọmọ àlè Yorùbá ni wá, kì í ṣe pé àmọ́ nǹkan tá à ń sọ. Ṣùgbọ́n tá bá ní pé Yorùbá Nation lónìí, Yorùbá Nation lọ́la, níbo la ti fẹ́ bẹ̀rẹ̀? Ṣáà lè kojú federal government, ṣáà lè kojú state government tá bá kó sójà jáde? Wọ́n á kàn pa wá nípa adìyẹ. Ṣùgbọ́n táwọn bá ń sọ nígbà yẹn pé Yorùbá láwa náà, ṣùgbọ́n wọ́n Nàìjíríà là ń gbàdúrà fún kódà, wọ́n á lọ́ọ́ máa lé Yorùbá ni wá. Ara ẹ̀ náà ló ti ń ṣẹlẹ̀ yìí. Àwọn tó jẹ́bi bàbá tá à ń wò láṣíwájú pé Professor Wọlé Adéníran, tó bá gbé Yorùbá Nation, fine. Ṣùgbọ́n for now, kí ló dé tí a lè jà fún ẹ̀tọ́ wa? Ẹ̀tọ́ wa dẹ̀ ni pé wọ́n ti gbé àwọn mẹ́ta kalẹ̀ táwọn gẹ́gẹ́ ti rí pé èèyàn mẹ́ta ti dúró, Yorùbá ti dúró, Ìgbò ti dúró, Haúsá ti dúró. Kátẹ́ka fẹ́ tábà mọ̀ pé ó lè gbà lẹ́nu oko ẹrú. Tó bá jẹ́ Ìgbò la mọ̀ pé ó lè gbà lẹ́nu oko ẹrú, ẹ ká lọ dìbò fún Ìgbò. Tó bá jẹ́ Haúsá la mọ̀ pé ó lè gbà lẹ́nu oko ẹrú, ká lọ dìbò fún Haúsá. Tó bá dẹ̀ jẹ́ pé Yorùbá, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu la mọ̀ pé ó lè gbà wálẹ̀, ká dìbò fún kó dẹ̀ gbà lẹ́nu oko ẹrú. Tó bá ti jẹ́ Haúsá ló lè gba Yorùbá lẹ́nu oko ẹrú, ẹ dìbò fún Haúsá, òun náà là ń rí lónìí. Tó bá jẹ́ Ìgbò ló lè gbà lẹ́nu oko ẹrú, ẹ dìbò fún Ìgbò kárí lónìí. Tó bá dẹ̀ jẹ́ Yorùbá ara sí wa tá a lè jọ gbọ́rọ̀ ara wa ló lè gbà lẹ́nu oko ẹrú, ká dìbò fún Yorùbá.
Kájọ fojú rí bó ṣe máa lọ.
Ṣùgbọ́n pé wọ́n ń dúró lórí pé Yorùbá Nation lónìí, Yorùbá Nation lọ́la, bí ẹ pa ń dá mi sínú apẹ̀rẹ̀ ni. Ṣùgbọ́n tá a bá sọ, àwọn kan sọ pé ọmọ àlè Yorùbá ni wá. Ìjẹ́ àwọn professor tí wọ́n ń fi Yorùbá Nation lẹ́ẹ̀ nísìn, ṣọ́mọ ọkọ Yorùbá làwọn? Ẹni ẹlẹ́ni tó fi àwọn àtọmọ tiẹ̀ lẹ̀, tó dúró, tó gbé Yorùbá Nation dání, tó wà ní àhámọ́ nísìn, Olóyè Sunday Igboho, báwo kí ni kí gbàgbọ́ wọn jẹ́ nígbà tẹ́ ẹ máa yọ pátá ẹyọ sẹ̀tẹ́ ẹlẹ́ẹ̀ṣẹ̀ mọ́?
In fact,
Ìdójútì ni gbà ní nǹkan táwọn bàbá yìí ṣe.
Mo fẹ́
Àti Professor Wọlé Adéníran àti Professor Banji Akíntóyè àti Ìyá Onítìrí.
Professor, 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 professor.
Gbogbo àwọn tó láwọn jẹ́ leaders ń bẹ o, ìdójútì gbà ni wọ́n ṣe níbẹ̀.
Ok, ayé ẹ tó apàdé, ẹ padà sórí ọ̀rọ̀ yín láìpẹ́ yìí. Mo wá fẹ́ kí àwọn èèyàn gbọ́ ìròyìn yẹn gan lẹ́kùnrẹ́rẹ́ so that wọ́n á lè mọ kókó ìtàǹgbéyẹ̀wò gan. Mi ò ní nǹkan kan ṣe mọ́ pẹ̀lú Ìlànà Ọmọ Oòduà àti Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè. Èmi kọ́ ni mo sọ o, Professor Wálé Adéníran, àwọn ni ẹ sọ bẹ́ẹ̀. Ìròyìn ọ̀hún wà lọ́wọ́ ọ̀sàlẹ̀ níbi tó ti sọ pé igbákejì alága tẹ́lẹ̀ rí fún ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà, Professor Wálé Adéníran, wọ́n ní bàbá yìí ti kéde wípé òun kò ní àjọṣepọ̀ kankan pẹ̀lú ẹgbẹ́ náà mọ́. Bákan náà ni Adéníran tún kéde pé kò sí àjọṣepọ̀ kankan mọ́ láàrin òun àti alága ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè mọ́. Adéníran nínú àtẹ̀jáde kan tó fi ta ní ọjọ́ Ẹtì, ọjọ́ 3 oṣù kejì ọdún 2023, ibẹ̀ ló ti ní láti ọjọ́ 1 oṣù kejì ọdún 2023 ní òun ti yẹ̀bá o láti má jẹ́ ọmọ ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà mọ́. Ó ní ìpinnu òun yìí, ó ní kò sẹ́yìn fídíò kan tí olùrànlọ́wọ́ Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè fi léde kan nínú oṣù kejìlá ọdún 2022, níbi tó ti fi onírúurú ẹ̀sùn kan òun Tó sì sọ̀rọ̀ sóun gidi gan ni. Ó ní èyí tó lágbára jù nínú ẹ̀sùn náà òun ní èyí tí wọ́n ti fi ẹ̀sùn kan òun pé òun kó owó ẹgbẹ́ náà jẹ. Bàbá yìí ní ha àtàkùlà, ó lẹ̀sìn bẹ̀rù Ọlọ́run. Adéníran tẹ̀síwájú pé lẹ́yìn àwọn ẹ̀sùn tí wọ́n fi kan òun lọ́rùn yìí, ó ní òun wá rọ àwọn tó lẹ́nu gan nínú ẹgbẹ́ náà láti ṣèwádìí gbogbo ẹ̀sùn tí wọ́n kà sí òun lọ́rùn. Láti ìgbà náà ni mo ti yẹ̀bá gẹ́gẹ́ bí alága àti ọmọ ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà, kí ìgbìmọ̀ tó bá ń ṣe ìwádìí lè ṣe ìwádìí wọn dáadáa. Èmi ò ṣe mọ́ o, mi ò dẹ̀ kówó ẹgbẹ́ jẹ. Nígbà tó tún di ní ọjọ́ 10 oṣù kínní ọdún 2023, mo tún pè fún ìwádìí mìíràn kí wọ́n sì fi àbọ̀ ìwádìí wọn léde, tí mo sì ṣetán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìgbìmọ̀ láti ṣe iṣẹ́ rẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Àwọn èèyàn wá béèrè, wọ́n ní ọ̀jọ̀gbọ́n Wálé Adéníran, ṣé ẹ jẹ̀bi gbogbo àwọn ẹ̀sùn tí wọ́n kà sí yín lẹ́sẹ̀? Mi ò jẹ̀bi gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn mí o. Adéníran wa ní láti ìgbà náà ni òun kò rí, òun kò ní ìgbìmọ̀ kankan, òun ò sì rí kí ìgbìmọ̀ kankan ránṣẹ́ pé òun fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò tàbí ìwádìí kankan mọ́. Ó ní èyí fìdí rẹ̀ múlẹ̀ pé gbogbo ẹ̀sùn tí wọ́n fi kan òun ni kì í ṣe òótọ́, àti pé gbogbo àwọn tí wọ́n fi ẹ̀sùn kan òun kò ní ẹ̀rí kankan láti fi gbé ẹ̀sùn náà jáde, bẹ́ẹ̀ ni wọn kò ní ẹ̀rí tí wọ́n tún lè fi gbé ẹ̀sùn wọn lẹ́sẹ̀. Bàbá yìí ṣàlàyé pé kì í ṣe òun ni òun máa ṣe ìwádìí ara òun láti fìdí rẹ̀ múlẹ̀ pé òun kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan òun. Nítorí náà ó yẹ kí àwọn tó fi ẹ̀sùn kan òun ṣèwádìí òun ni o. Ó fi kún pé nígbà tí kò sì ti sí ìgbìmọ̀ kankan tí wọ́n gbé dìde láti ṣe ìwádìí yìí, ó fi hàn pé òun kò ní ẹbọ lẹ́rù tí Ọlọ́run sì ti wẹ òun mọ́. Adéníran ní ọwọ́ òun ló kù sí bóyá kí òun lọ sí ilé ẹjọ́ láti pe ẹjọ́ tako àwọn tó parọ́ mọ́ òun. Mi ò ṣe ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà mọ́, àmọ́ mo sì ní ìgbàgbọ́ nínú ìdádúró ti Yorùbá Nation, ṣùgbọ́n mi ò ṣe ọmọ ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà mọ́. Bẹ́ẹ̀ náà ni mi ò bá bàbá Akíntóyè ṣe mọ́. Alága tẹ́lẹ̀ rí fún Ìlànà Ọmọ Oòduà náà, ó ní pẹ̀lú ẹ̀sùn tí wọ́n fi kan òun yìí, láìsí nǹkan kan àti láì ní ẹ̀rí kankan tí wọ́n yóò fi gbé ẹ̀sùn wọn lẹ́sẹ̀, ó ní òun kò ṣe ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà mọ́ o, àti pé òun kò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè mọ́ o. Bákan náà ló ní bí ó tilẹ̀ jẹ́ pé àwọn kò ní nǹkan kan ṣe pẹ̀lú Ìlànà Ọmọ Oòduà, síbẹ̀ síbẹ̀ òun sì ní ìgbàgbọ́ nínú pé Yorùbá Nation máa wáyé lọ́jọ́ kan. Adéníran wa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹbí, ọ̀rẹ́ àti ènìyàn lọ́lọ́kan òjọ̀kan fún àdúrótì wọn fún nígbà tí ẹ̀sùn náà fi ń lọ lọ́wọ́. Èmi ni tiyín tòótọ́, Professor Wálé Adéníran. Tó ayé gbẹ̀ngbẹ̀ bí ròyìn ṣe lọ nìyẹn o. Lójú ẹlòmíì wọ́n tiẹ̀ ló dàbí ìgbà táwọn wo fíìmù ni. Ìròyìn ọ̀hún ni mo ti wá kà jáde yẹn, ojú òpó ìròyìn àwọn BBC láti.
Owó.
Ìwé ló tó kówó.
Wo ìròyìn tẹ̀ ká mọ́ gbọ́rọ̀ owó ń bẹ̀ ni.
Èmi náà gbọ́.
Nígbà tó bá di pé Professor Wọlé Adéníran bá ti ń sọ pé èmi ò bá wọn kówó jẹ o, àwọn wo ló wá ń kówó jẹ? Bí ọ̀rọ̀ tí mo sọ síwájú lẹ́ẹ̀kan lótú wípé báwo ni ó ṣe rí lára olóyè Sunday Igboho wípé àwọn tó jẹ́ leader, torí ọ̀tọ̀ ní ká jẹ́ leader, ọ̀tọ̀ ní ká jẹ́ agitators.
Á dùn wọ́n.
Àwọn tó jẹ́ leader lọ́rọ̀ owó kò wá ṣó wá ń ṣẹlẹ̀ láàrin wọn. Àwọn tó ń dáwó kì í ṣe pópònú ni wọn o. Àwọn tó ń send owó sí yín kì í ṣe pópònú ni wọn, torí pé wọ́n ríṣẹ́ tẹ̀ ń ṣe pé ẹ fẹ́ gba Yorùbá lẹ́nu òkú ẹrú ni. Ẹ wá sọ di business. Bóyá níbi tó bá yé, ibi tó bá yé mi sí o, bóyá Professor Wọlé Adéníran àwọn ò fẹ́ jẹ́ kórúkọ àwọn bàjẹ́ làwọn ṣe tètè yẹra wọn kúrò ńbẹ̀. Kí ló dé tó jẹ́ pé sìnà yẹra kúrò ńbẹ̀?
Tó fi jẹ́ sí.
Ó ṣe jẹ́sìn ìgbà tí Professor Akíntóyè fi wọ́n síbẹ̀ ní December pé àwọn ti kó bẹ̀, kí ló dé tí wọ́n sọ̀rọ̀ jáde ńgbà yẹn? Torí àti December láti ń gbọ́rọ̀ owó ń rùn rìn pé owó ń ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀.
Látọwọ́ ìparí November gan ni.
Ó ṣe wá jẹ́rù sí i.
Olóòtú, àwọn olórí Yorùbá Nation yìí, ó kù díẹ̀ káàtó, torí bẹ́ẹ̀ làwọn kan ti máa ń jáde tán sọ pé kámọ́ sọ pé Yorùbá làwọn ń jà fún mọ́, ipe àpò ara wọn náà ń jà fún, nítorí pé àwọn Yorùbá ọlọ́pọlọ lórí wọ́n mọ̀ pé àwọn ẹni yìí, owó náà ń kó jẹ́ńbẹ̀, wọn àjàfẹ́tọ̀ Yorùbá kankan. Àtìgbà tán ti ti olóyè Sunday Igboho mọ́mi tán wà, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ̀ ń jàfẹ́tọ̀ Yorùbá Nation, kí ló dé tí wọ́n jáde síta látijọ́, olóòtú? Orí social media láti rí, orí social media nìkan ní Yorùbá Nation ti ń jà. Ìyá Onítìrí, Professor Banji Akíntóyè, Professor Wọlé Adéníran, kí ló dé tí wọ́n jáde síta? Ẹ jáde sí gbòòrò Èkó, ẹ lọ sí TV stations, ẹ lọ sí radio stations, kẹ́ ẹ lọ fẹ̀hónú yàn. Bàgbàgbà ti ti olóyè Sunday Igboho mọ́lé, ẹ jáde síta mọ́. Ìyẹn wá túmọ̀ sí pé àti nípa ní pé ẹ̀yin lẹ ti ẹni ẹlẹ́nipa, ẹ̀yin lẹ tán olóyè Sunday Igboho, torí tó wáyé pé ẹ̀ tán olóyè Sunday Igboho ni, olóyè Sunday Igboho máa dúró lórí nǹkan táwọn gbé dání, nǹkan tó lórí ọ̀rọ̀ Fúlàní, ẹkùn ọkọ̀ Fúlàní, lórí nǹkan tí Ọlọ́run rán wọn nìyẹn.
lórí ọ̀rọ̀ Fúlàní, ẹkùn ọkọ̀ Fúlàní.
Káníṣẹ́ yìí ni wọ́n dẹ̀ ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ gan máa wálé láti inú òkèèrè láti wá ran olóyè Sunday Igboho lọ́wọ́ pé nǹkan tó ń ṣe yìí, kò sẹ́ni tó ṣe nílẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ máa pull support. Nígbà yẹn kan tábà gbàgbé, olóòtú, ara àwọn gómìnà ilẹ̀ Yorùbá gan ti ń pull support fún olóyè Sunday Igboho.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí wọ́n ń jà fún Fúlàní, tán ń jà Tọ́jọ́rọ̀ Fúlàní.
Bẹ́ẹ̀ni, tọ́jọ́rọ̀ Fúlàní.
Ṣùgbọ́n tó wá ti dọ̀rọ̀ pé àwọn fẹ́ gba nation,
Òun kálukú bá jáwọ́.
Lókàlùkù yẹra sẹ́yìn pé ọ̀rọ̀ nation tẹ́ wá mú mọ̀ yìí, ẹ ti mú nǹkan mi mọ́. Ibẹ̀ ló ti yẹ ká ronú ara wa wo. Àwọn kan wá jáde, wọ́n sọ pé àwọn ọba yìí ò mọ tán ń ṣe, alátẹnujẹ. Àwọn ọba mọ tán ń ṣe. Tá a bá ń sọ̀rọ̀, tá a máa fi àwọn orílẹ̀-èdè míì ṣàpẹẹrẹ. Wales lórí tán láwọn gbàjọ yìí pé àwọn fẹ́ gómìnà fẹ́ ṣé owó ara wọn náà ná ni? Owó UK náà wọ́n sì ná. Catalans ní Spain, ẹ mọ iye ọdún tó ti dúró lé pé àwọn fẹ́ yapa kó, pé àwọn fẹ́ gba nation, àwọn fẹ́ dá dúró. Àwọn tó develop ju Nàìjíríà lọ nìyẹn o. Ṣé ti gbàjọba ni? Àwọn wá dìde aláfẹ́ gbàjọba, táwọn kan bá tún wá ń tẹra wọn jẹ, wọ́n mọ̀ sọ pé ayé bọ̀bọ̀, ọ̀rọ̀ tó ń sọ yìí kì í sọ̀rọ̀ òní là ń sọ, àti ń jà fún Yorùbá Nation ti pẹ́. Lọ́dún mélòó là ń jà fún Yorùbá Nation tó wá di pé aláfẹ́ declare nation nílùú tó ní ọpọlọ Nàìjíríà? Àwọn olórí Yorùbá Nation, olóòtú, ìtànijẹ ni wọ́n. Ìtọ́ fi di pé Professor Wọlé Adéyẹmí sọ pé àwọn òkòwò jẹ́ o, ìyẹn ni pé wọ́n ti embezzle owó nínú Owó ti sọnù bí kan, wọ́n ti embezzle owó ogún àwọn olóògùn.
Wọ́n mọ̀ pé owó yẹn ti sọnù bí kan.
Ẹ wá ń purọ́ ta àwọn tó wà nílùú òkèèrè pé ẹ máa gba nation, ẹ máa gba nation.
Ibi tọ́rọ̀ wá dé dúró báyìí, ayé bọ̀bọ̀, gbogbo ẹ ti dàrú ná, bó ṣe dàrú ti dàrú, bó ṣe fẹ́ dàrú. Ǹjẹ́ ààyè ṣì wà fún àwọn adarí Yorùbá Nation yìí? Ṣáàyè ṣì wà fún wọn láti tún ọmọlúwàbí wọn ṣe nínú ètò ìdìbò tó ń bọ̀ yìí?
Àyè wà, olóòtú.
Ok, ààyè ṣì wà fún wọn láti tún ọmọlúwàbí wọn ṣe.
Àyè wà, olóòtú.
Ẹ ṣáà o.
Ẹ ṣe, olóòtú. Àyè tí mo ló wà ní wípé tí olóòtú bá rántí nígbà kan, ẹ mọ́rọ̀ ẹnìkan jáde tá a ṣètò lórí ẹ̀, ọ̀rọ̀ àáfàá kan tó mú ìmọ̀ràn jáde. Àáfàá tó sọ pé ká má bú òun o, bí ọpọlọ tó ń ṣe kéré mọ́ ló ń ṣe sọ o Wípé kò bá dáa káwọn Yorùbá Nation tán jẹ́ leader àti olóyè Sunday Igboho tó bá lè pe Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tó bá lè pe jókòó kan jọ ní meeting pọ̀, ipe níta gbé dání yìí o, kì í ṣe pé a gbé sílẹ̀ o, ṣùgbọ́n Yorùbá Nation tá a gbé dání yìí, a fẹ́ fi support yín pé àwọn Yorùbá máa support wọn, máa dìbò fún yín.
ló ń ṣe fẹ́ sọ.
Ǹjẹ́ ṣe lè ṣèlérí fún wa pé ìyà ò ní jẹ ọmọ Yorùbá mọ́, ogun ajínigbé lónìí, ogun ajínigbé lọ́la kò ní ṣẹlẹ̀ mọ́? Kẹjọ put the agreement down. Tó bá di pé Ọlọ́run bá wá gbé aṣíwájú wọlé, tí wọ́n bá tẹ̀ lọ́rọ̀ tí wọ́n sọ fún ẹ, ìgbẹ́lẹ̀ wa mẹ́ pé gbogbo Yorùbá pátápátá ní gbogbo àgbáyé ni ó dìde pé àṣẹ máa ti ń lọ. Nǹkan tó yẹ káwọn lead, àwọn professor ìtẹ́ láwọn kú òun bẹ́ẹ̀, tó yẹ kán ṣe kọ́ náà ń ṣe yìí, olóòtú, torí Professor Wọlé Adéyẹ̀ntọ́ láwọn kú òun bẹ́ẹ̀, àwọn náà ti ní PVC, wọ́n làwọn fẹ́ lọ dìbò. Meanwhile, ẹ ti kó sáwọn kan nu pé Yorùbá Nation ní no going back.
Àwọn ti gbé yẹn sọ́kàn tí wọ́n.
Wọ́n ti gbé yẹn sọ́kàn. Kò bá da yín tẹ́ wá jẹ́rú leader báyìí, ẹ lè pe gbogbo àwọn tẹ́ ń deliver message fún tó jẹ́ Yorùbá Nation pé ẹ wá o, ibi tó rọ̀ gbé dúró báyìí, Ọlọ́run ti gbé èèyàn mẹ́ta dìde, Yorùbá, Haúsá, Ìgbò ló ń díje tó dúró dáadáa jù lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ọlọ́run ti pín.
Ọlọ́run ti pín. Káwá bíra wa léèrè pé ǹjẹ́ tá a bá dìbò fún Ìgbò, ṣé Ìgbò ó gbà wá lẹ̀ nínú oko ẹrú bí? Ǹjẹ́ tá a bá dìbò fún Haúsá, ṣé Haúsá máa gbà wá lẹ̀ nínú oko ẹrú bí? Ǹjẹ́ tá a bá dìbò fún Yorùbá, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ǹjẹ́ ó máa gbà wálẹ̀ nínú oko ẹrú bí? Àwọn nǹkan tó yẹ ká bira wa nìyẹn.
Ká máa bira wa lọ́kàn ara wa.
Tá a bá bira wa tán, ká jókòó pẹ́ pé ẹ wá wá o, ibi tá a wá dé báyìí, a lè fọwọ́ sí ju èlé bàbá wa, ẹ jẹ́ ká dìbò fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Eléyìí ṣe pé mò ń campaign, ṣùgbọ́n níbi tó rọ̀ dé yìí, Yorùbá Nation ò lè work lónìí, kò lè work lọ́la bọ̀. Kí wá ní faith wa? Kí ni ìgbàgbọ́ wa? Tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bá wọlé, tí ogun pànìyàn ò sí mọ́, tí ní Yorùbá ń dùn, inú Olóyè Sunday Igboho náà dùn pé ìjà táwọn ń jà látijọ́ ẹ̀ kò já sásán.
Kò já sásán.
Ṣùgbọ́n tí ẹlòmíì bá lọ rule wa tó wọlé, tí yà ń jẹ ọmọ Yorùbá, inú Olóyè Sunday Igboho lè dùn o. Wọ́n wò pé ṣé gbogbo táwọn wá já fún, níbo ló wá já sí? Ṣùgbọ́n tá a bá lè pẹnu pọ̀, tá a dìbò fún ètò ìjọmọ Yorùbá tiwa tó wọlé, tó gbọ́ wa lẹ́nu nínú oko ẹrú, inú Olóyè Sunday Igboho náà dùn. Gbogbo àtibẹ̀ náà lọ, wọ́n lè yọ Olóyè Sunday Igboho kúrò níbi tó wà. Gbogbo nǹkan tó yẹ ká máa ṣe ni àwọn tó pera wọn ní leaders Yorùbá Nation yìí. Olóòtú, ẹjẹ ti àbíra wa léèrè, ṣé tiẹ̀ jókòó ọjọ́ kan rí pé báwo la ṣe máa yọ Olóyè Sunday Igboho kúrò níbi tó wà?
N tiẹ̀ kí n gbọ́ yẹn náà pàdé o, àti ìgbọ́ pàdé kan tó dá lórí nǹkan bẹ́ẹ̀ yẹn.
Kò sọ Wọn sọ nínú news kankan rí pé àwọn leaders Yorùbá Nation o, wọ́n ti ẹ̀ lọ ṣèpàdé bí báyìí pé báwo làwọn ṣe fẹ́ yọ Olóyè Sunday Igboho kúrò níbi tó wà.
Ẹni ẹlẹ́ni tó wà ní
Ọ̀rọ̀ owó lẹ wá ń jà sí. Àtúnṣe tó wà náà nìyẹn, olóòtú, pé kí àwọn Yorùbá Nation tó wá lè parapọ̀, káwa Yorùbá ká pẹnu kan pọ̀, ká gbé àárẹ̀ tí nìkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí. Àwọn Haúsá ò fẹ́ jẹ́ kí Yorùbá ṣe, wọ́n ń jẹ́ képo wọn, wọ́n ń jẹ́ kí gbogbo ẹ̀ wọ́n kò sówó ń ta, torí kọ́ mẹ́ pé Bọ́lá Ahmed Tinubu abẹ́ APC ló wà tó ti ń díje, ìjọba APC ló sì wà ń bẹ̀, wọ́n ẹ̀ wá ń kówó ńlẹ̀, kò sépo, epo wọn, wọ́n fẹ́ fi da ìrìnàjò aṣáájú rú. Káwọ́dẹ̀ parọ́ tàwa tí ìrìnàjò aṣíwájú bá dàrú tí ò wọlé, inú oko ẹrú làwa Yorùbá látún padà sí o, torí Haúsá ò lè gbà á lẹ́nu oko ẹrú, Ìgbò ò lè gbà á lẹ́nu oko ẹrú, àfi tá a bá ń tanra wa. Kí gbogbo aká pẹnu wa pọ̀, ká gbé aṣíwájú débẹ̀, ká kó káwá mẹ́ pé yóò yọ wá nù oko ẹrú. Táṣíwájú bá wá débẹ̀ tí ò bá wá ṣe tafẹ́ látò mẹ́ pé kì í ṣe Yorùbá Nation nìkan mọ́, gbogbo Yorùbá pátápátá ní káàkiri àgbáyé á wà kọ̀yìn sí Tinubu, ṣùgbọ́n àmọ́ pé kò ní rí bẹ́ẹ̀.
Àmọ́ fídíò àfàtẹ́lá play yẹn, ìgbà tá a sọ̀rọ̀ lé lórí tán, àwọn Yorùbá Nation gbà yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí í pariwo ni pé n ta sọ yẹn, wọ́n ní kò possible.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ní kò possible, èpè náà ń gbẹ́ni ẹlẹ́ni iṣẹ́.
Wọ́n ní kò possible pé.
Ọ̀rọ̀ burúkú náà sọ sẹ́ni ẹlẹ́ni. Káwá wà túbọ̀ tán Yorùbá Nation lónìí báyìí. Ẹ jẹ́ wà túbọ̀ tán Yorùbá Nation lónìí. Nígbà tó di professor bá ń sọ pé òun fi ẹgbẹ́ ẹlẹ́tẹ́ jẹ́ leader, tó ń sọ pé àwọn ò kówó kankan o.
Téèyàn bá sì lóun òkòwò ń tòun, ìyẹn ni pé wọ́n rí i pé owó ti sọnù bí.
Bẹ́ẹ̀ ni, ẹ má jáde lórí tó ní òun ò kówó tó òun o, ìyẹn ni pé wọ́n ti ẹ̀ǹbẹ̀zú owó àwọn ogún olóògùn. Kí wàá ní àbẹ̀yìn wa gbogbo tá à ń ṣe tá à ń pe Yorùbá Nation, ìta fi lè múnú Olóyè Sunday Igboho dùn ní pé ẹ jẹ́ ká pawọ́ pọ̀, ká dìbò kí aṣíwájú wọlé, kí ni Yorùbá dùn, ká mọ̀ bá ṣe gbé Olóyè Sunday Igboho kó ń bẹ̀.
Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó ti di àpérò fún gbogbo wa. Nǹkan tó dẹ̀ jẹ́ pé ẹni bá lágídí kó fagídí pamọ́ ni o, ẹni tó bá lágídí kó fagídí pamọ́ ni tó wà nílẹ̀ yìí, torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí le gan. Èyí Yorùbá Nation kò tí ì bọ́ sí. Ọ̀jọ̀gbọ́n Wálé Adéníran làwọn ò tiẹ̀ ṣe mọ́ rárá rárá. Wọ́n ti kọ́ ti ń lọ, wọ́n ti ń bọ̀ ọ̀nà náà, wọ́n ti ń kíní yẹn ti wà lábẹ́nu ti pé, àmọ́ sìn wọ́n ti ṣí fìlà lórí pé ẹ wo, èmi ò ṣe mọ́ o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ayé bọ̀bọ̀ sọ, gbogbo wa la mọ̀ pé Olóyè Sunday Igboho tí wọ́n gbé dání tẹ́lẹ̀ yàtọ̀. Ọ̀rọ̀ ó ṣe Fúlàní, ó ṣe Fúlàní, tẹ́ ẹ̀ bá gbàgbé èèyàn làwọn èèyàn fi sọ wọ́n di ẹkùn ọkọ̀ Fúlàní.
Àjẹ́ńdà wọn nìyẹn gbà yẹn.
Pé gbogbo ibi tí Fúlàní bá wà, ẹ̀gbọ́n yìí ní àwọn máa lé wọn wọgbó. Wọ́n dẹ̀ ṣe wọn bá tán lè ṣe kó tó di pé àwọn kan wọ́n lọ bá wọn pé à pẹ̀lú gbogbo agbára tó ní, wá bá wa tẹ̀lé Yorùbá Nation. Ẹ̀gbọ́n yìí ò mọ̀ pé bó ṣe máa rí rè o. Tí wọ́n bá mọ̀ pé máa rí bẹ́ẹ̀ ni, mo wà fẹ́ sọ pé wọ́n à ní débẹ̀. Tèmi bá jẹ́ kan lára àbúrò wọn, wàláì tàláì, màá ní ẹ̀gbọ́n ẹ mọ́ tẹ̀lé àwọn pípò yìí.
Gbogbo ẹ̀ náà láti rí tó ti ń ṣẹlẹ̀ yìí, ṣùgbọ́n àwa gbàgbọ́ pé olóyè Sunday Igboho, Ọlọ́run á yọ wọn kúrò ńbẹ̀.
Àmín Èdùmàrè.
Ọlọ́run á yọ, torí kò sí àwọn tó máa sọ pé kó tiẹ̀ wà ńbẹ̀ ni, kò sí ní tẹ́ fẹ́ gbà ní kókó wà ńbẹ̀ o, kọ́ lọ́n yọ kúrò, kó dẹ̀ ra káwé ẹ̀sùn pẹ̀pẹ̀ tó ẹkù tó ẹ̀ ajá tó lọlé ẹkù tó bọ̀ nítójú ẹ̀ rí. Èyí tá a ní amúwá fún yín nìyẹn o lọ́tẹ̀ yìí, àti àwa àti gbìmọ̀ ní QH Radio láti studio wa ní Accra ń bí ta ní amúwá fún yín nìyẹn o. Ayé bọ̀bọ̀ yẹn jẹ́ àdágbére.
Ẹ ṣe olóòtú, kí n tó mọ̀ dágbére.
Ẹ lè mọ̀ fún wa lé ní orí ọ̀rọ̀.
Ẹ bẹ pé ọ̀dọ́ ni wá, àwọn ọ̀dọ́ náà la máa bára wa sọ̀rọ̀.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ torí pé voice àwọn ọ̀dọ́ ó pọ̀ ju voice àgbàlagbà lọ. So àwọn ọ̀dọ́, pàápàá jùlọ àtà jẹ́ Yorùbá, ẹ jẹ́ ká panu pọ̀, ká pa ohùn kan pọ̀, ká pa ohùn kan pọ̀, ká dìbò fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Eléyìí ti kó èpè àjọrò APC, àṣọrò APC o. Bí mo ṣe sọ ní ètò lẹ́ẹ̀kan, Ọlọ́run ti bá wa pín in pé mo ti wá gbé ẹ ti gbàdúrà, ẹ ti gbàdúrà, mo ti wá fẹ́ gbàdúrà yín báyìí. Mo ti gbé ẹ̀yà mẹ́ta kalẹ̀, ẹ dìbò fẹ́ tó bá mọ̀ pé ẹ fẹ́. So kí wàá àwa Yorùbá, kí ló dé tàwa lè panu wa pọ̀, tó jẹ́ pé àwa Yorùbá náà la tún wá ń bú ẹni tán tó wá gbé kalẹ̀ tó jẹ́ Yorùbá ara wa? Àwọn ẹlẹ́yà yòókù ò dẹ̀ ṣe bẹ́ẹ̀. Haúsá ò bú ọmọ Haúsá tán gbé kalẹ̀, bí ẹ̀ Ìgbò ò bú ọmọ Ìgbò tán gbé kalẹ̀. Àwa Yorùbá là ń bú ẹni tán gbé kalẹ̀ lónìí pé òní aláìsàn ni, ọ̀la aláàárẹ̀ ni, ó ṣe gbáko ṣàwó ṣàwálá dá ni. Ọlọ́run tó dá wa ló mọ̀gbà tá a kú ní ayé yìí. Ọlọ́run tó dá wa ti mọ̀gbà tó òun ó yọ fíìsì wa kú. So táwa lẹ́nìkan sí kìló ní ẹnì kò dá lọ́la. Ọlọ́run ti mọ̀gbà tó ń kálukú ó lọ. Ká pa ohun kan pọ̀, ká dìbò fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó gba Yorùbá lẹ̀ kúrò nínú oko ẹrú. Torí Yorùbá ní ṣètò àròbíyá pé yóò gba Yorùbá lẹ̀ kúrò nínú oko ẹrú. Wọ́n ti lulẹ̀ báyìí, ká mọ́ parọ́ tara wa jẹ. Wọ́n ti lulẹ̀ pátápátá báyìí. Àmọ́ tí ó ṣẹlẹ̀ lọ́la, bóyá bàbá Bánjí Akíntóyè náà sọ pé àwọn náà ò ṣe mọ́.
Àbí?
Àmọ́ tí ó ṣẹlẹ̀ lọ́la, bóyá ìyẹn onítìró sọ pé ó dá owó tó kó jẹ àfẹ́ tó àṣírí. So ìyẹn ni pé wọ́n ti lulẹ̀ for now. Ká wá focus lórí wọ́n Nàìjíríà, pàwọ́ Yorùbá, ká pẹnu wa pọ̀, ká dìbò fún ọmọ Yorùbá tó wà ń bẹ̀, tó bá wọlé kó lè gbà wá lẹ́ẹ̀kú ònà òkú ẹrú. Gbogbo ogun ajínigbé lónìí, ogun ajínipa lọ́la kò ní sí mọ́. Kó tó dìgbà tátújọ máa pàdé, bí olóòtú ṣe máa ń sọ pé bó bá ṣe gbóná náà la máa ń gbé wá.
La ṣe ń gbé wá.
Tá a gbé kalẹ̀ pé káwa tí kájọ jírí Báwa ṣe bá sọ tiwa, ètò àárọ̀ yìí náà lójú ẹ̀yin náà máa fi comment yín síbẹ̀.
ẹ tó gbà síbẹ̀. Ẹ fi sọ́ndà comment.
Gbogbo ẹ̀ la máa rí. Kó tó dìgbà tátújọ máa pàdé, ọba Elédùmarè kò ní jẹ́ kí ikú kó pa gbogbo wa. Ire Nàìjíríà yóò ṣojú gbogbo wa o.
Àmín.
Lágbọ́rọ̀ Ọlọ́run. Ẹ kó tó dìgbà tátújọ máa pàdé lẹ́ẹ̀kan sí, Abímbọ́lá Lágbájú lórúkọ tèmi tí gbogbo yẹn mọ̀ sí Ayébọ̀bọ̀ Ayé kan ló bá kan.
Tó ẹ̀yin yẹn wa, bó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ lórí ètò yín, ètò wa tá a pè ní Current Affairs láti ìkànnì QH Radio tá a wà ní Ghana. Quadri Hamzat òun ló kọ tèmi. Ẹ rí i pé ọ̀rọ̀ náà kún, ó kún kẹ́kẹ́ o. Àdèmọ̀ pé lágbára Ọlọ́run, mọ̀ pé ọjọ́ kan máa jọ́ kan tó jẹ́ pé gbogbo wa náà àjọ fi ti gbọ́ final ni pé at the end ibi báyìí náà ni wọ́n parí ọ̀rọ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Tó for now, ẹ jẹ́ á máa lọ. Ẹ ṣé o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.